Fil bud biiga ka tʋm pag tɩ b gom biiga ya wa tãng zug semdo ka tẽedem ne baado la mi tɩ la yẽndem ne bisi nu-pɔka.
Tonton Mascotte Absoba, Adama le boss.
Mom nu pukr wa yiibu taoola me soka yʋʋra a yʋʋra la Mariam Kɛgba maana wãna ya maana wãna paam bi-neera sã n yetɩ neere bi-kãngã bal n yaa neere sã n yetɩ naoore bi-kãngã bal n mi daoore ya kẽn t'a kɛgb niimd wa zãnde.
Sisino la menace des sous.
A parkila, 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 parkila la pagba logd kamba ya biiga sã n laade ya wa kẽ laada ekɔlle dole kelgem neere Mariam Kɛgba kelgem neere.
Le président Papa Noël.
A nonglmã sã n nogma fo ning karga ned yam tɩ la tapo nug ya kõn wuk zom ye fo la mam sũurã yãke loog n belem maam a belem maam tɩ m welgem taaba.
Ali le bourgeois.
Ya soo mam saam mam salem mam bobg maam tɩ m welgem taaba a par wãne dɛsa par wãne dɛsa par wãne dɛsa.
Le baobab des sous.
A par wãne dɛsa par wãne pa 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 ya para wẽnde pɔkãngã yaa para wẽnde ya para wẽnde binira yaa para wẽnde.
Mon fils bébé immortel.
Ya para wẽnde pɔkãngã yaa para wẽnde ya para wẽnde binira yaa para wẽnde.
Mon frère Stéphane Sesseyo.
Yelele, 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 ah, ah. Le bout de biga est présent avec son nouveau concept qu'on appelle le Parouane Dance. La danse c'est pas compliqué. Il suffit de bloquer à gauche. Et puis tu nous la kaba. Allez, nous sala, nous sala, nous sala. Allez, nous sala, nous sala, nous sala. Shamana, adazama dugu. Shebele, adazama dugu. Shamalanga, madazama fouette. A Parouane Dance, Parouane Dance, Parouane Dance.
Mon petit virus.
A Parouane Dance, Parouane Dance, Parouane Dance. Ya parawinde, Kokanga ya parawinde.
Bébé invisible.
Ya parawinde, Binira ya parawinde.
Le championnat d'Afrique.
Ya parawinde, Kokanga ya parawinde. Ya parawinde, Binira ya parawinde.
Il ne faut pas confondre Coca-Cola dans glaçon et Coca-Cola dans caleçon. Ya Wenda.
Luxi on the beat.
Na poka Chantal. Na.
Ya parawinde, Kokanga ya parawinde. Ya